Hello everybody, yeah. Mo tún kí yín, mo kí yín o. Timo Starboy lórúkọ tèmi. Yeah, ẹ káàbọ̀ sórí ètò. Yorùbá la fẹ́ fi ṣe lè. Torí Mufutiu Ìwó ọmọ àlè tó ń sọ pé ẹlẹ́bọ làwọn èèyàn kan, a tún gbé ọ̀rọ̀ ẹ̀ dé. Bó ṣe máa ń sọ jágajàga, tó máa ń sọ jargons lẹ́nu, tẹnu ẹ tóbi bí apẹ̀rẹ̀ Àjàṣẹ́. Ó ní Yorùbá kọ́ ló ní Ìlọrin. Òun la tún fẹ́ gbé ọ̀rọ̀ ìwá yìí. Ó yẹ kán mú arákùnrin so ni. Àmọ́ ibi táwọn DSS, àwọn ọlọ́pàá, ó yẹ kẹ́ ti ti arákùnrin mọ́lé. Ẹranko ni, kò ń ṣèyàn. Torí bó ṣe ń fi ẹnu ṣátà Yorùbá tó ń sọ gbogbo ẹ̀ jákujàku, á ti mọ̀ pé ọmọ àlè náà ni. Àwọn ọmọ àlè, àwọn ọmọ Fúlàní tán fi àtọ̀ màlúù tán fi bí wọn. Torí olójú ò ní lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Wọ́n dẹ̀ lẹ́ni tó bá ń na ìka àbòsí sí ilé ẹ̀, a jẹ́ pé onítọ̀hún ọmọ àlè játijàti ni wọ́n. Ọmọ àlè játijàti, àwọn náà máa ń nà ìka àbòsí sí ilé bàbá wọn. So eléyìí ó ti fojú hàn torí nínú ọ̀rọ̀ ẹ̀ lẹ ti máa gbọ́ gbogbo kátàkátà tó ń sọ. A dẹ̀ ń fẹ́ kí àwọn ọlọ́pàá kan gbé torí lè máa dà lúrú. Ọ̀nà àti fẹ́ dà lúrú ló ń wá. Torí gbogbo ohun tó ń preach, kò gbogbo gospel tó ń preach láti ọjọ́ ọjọ́ yìí, bíi kán jà, kán ṣáà fa gbogbo ẹ̀, kán fà á kó má tóra wọn, kán dà lúrú. A dẹ̀ mọ̀ bí àwọn kínní, àwọn ọlọ́pàá wa, àwọn agbófinró tán ṣe ń fi ojúlẹ̀ tẹ́lẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, tó ń sọ̀rọ̀ àlùfàṣá sí ẹ̀sìn ẹlẹ́sìn láàrin ìlú, ìlú tó dẹ̀ ní, tó lọ́ba, tó níjòyè, tó lófin. Ṣé wọn ò rí ni àbí wọn ò gbọ́, wọn ò gbọ́n tó ń sọ ni, àbí wọ́n kàn ń wò ni? Irú agbára wo ló ní? Irú agbára wo ló ní tí èèyàn kan ò ní? Tẹ́lẹ̀ tó ń sọ jargons lẹ́nu, tó ń sọ bálabàla yìí, tó rò pé òun sọ̀rọ̀. Eléyìí ò gbọdọ̀ sí ní àwùjọ èèyàn torí ó fẹ́ dà lúrú ni. Tí ò bá yé yín, ẹ má wò ó níran, ẹ bá wa fi pamọ́, ẹ bóyá inú àárò ni, kẹ lọ, àárò àbí báwo ni, Yábà Pósì, Yábà Pósì, ó wà lÉkòó. Ẹ bá lọ tì mọ́ ibi tó yẹ. So máa play video ẹ̀, kẹ́yìn náà kẹ́ gbọ́ gbogbo játijàti ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ àlùfàǹsá sí ọ̀rọ̀ dàlúrú. Ṣebí ohun tí wọ́n ní ẹ̀sùn tó fi kan ta ni, ta ló tọ́ lọ́hùn. Òun lélẹ̀ náà ń sọ yìí, òun ló ti bẹ̀rẹ̀ yìí. Kí wá ló dé tí ọwọ́ òfin lè kan lè? Àbí ẹ ti ń gbàbọ̀dè, ẹ Muslim Muslim ticket. Ṣé èyí tó ń farahàn nìyẹn? Muslim Muslim ticket ní ẹ ṣe lè gbé arákùnrin yìí kẹ tẹ̀sí ọpọlọ ẹ̀ wò. Bóyá abnormal ni, bóyá animal ni, bóyá èèyàn kan tí ẹranko èèyàn tó fa awọ èèyàn bojú ni. Kẹ bá lọ yẹ̀ wò torí gbogbo ẹnu ẹ̀ bí ẹnu apẹ̀rẹ̀ tó kàn ń tu, tó ń túlẹ̀, tó kàn ń jò. So ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, kó má dà pé a kàn ń rojọ́ mọ́ ni. Tó eléyìí ọ̀rọ̀ ẹ̀ ó máa túlù. Ọ̀rọ̀ ẹ̀ máa túlù. Ọ̀rọ̀ ẹ̀ ó máa túlù. Torí a fi ń yé yín, ẹ̀yin olófin, agbófinró, kẹ mọ ẹni tó fẹ́ túlù. Kò ń ṣe pé Nnamdi Kanu lẹ máa wá kiri, àbí Sunday Igboho, àbí àwọn tí ó ṣẹ̀. Eléyìí ẹnu ẹ̀ ó máa fi túlù o. Àlàbọ̀rùn ó máa di ẹ̀wù mọ́ lọ́rùn. Àlàbọ̀rùn ó máa di ẹ̀wù, ó máa di agbádá mọ́ lọ́rùn. So kó má di pé wàhálà wá ṣẹlẹ̀ tán. Apá oní apá èèyàn wa ka mọ́. Torí eléyìí ń sìn yìí, bó ṣe ń ṣe yìí, bó ṣe ń bá ìrìn àjò ẹ̀ lọ yìí, ó máa túlù mọ́ wa lórí, ó máa túlù. So túlù túlù leléyìí. Eléyìí alábòsí dẹ̀ ni, alábọ̀dé. Àmọ́ ibi tán ti gbé oyún ẹ̀ wá, ọmọ àlè leléyìí. Gbogbo ọ̀rọ̀ àlùfàǹsá sí lórí Yorùbá ní, lórí Yorùbá land yìí náà ni. Ẹ dẹ̀ kọjá lọ síbi tẹ́ ti wá. A ti mọ̀ pé Fúlàní ni yín, Fúfúdè lẹ́ ń sọ lẹ́nu. Ẹ kọjá lọ, àárọ̀ yín iṣẹ́. Ẹ máa tú Yorùbá mọ́ wa lórí. Ẹ fi Ìlọrin wá sílẹ̀ fún wa, ẹ fi Kwara wálẹ̀ sí fún wa, ẹ fi Ọ̀yọ́ wálẹ̀ fún wa, ẹ fi Ìwó wálẹ̀ fún wa. Ẹ kọjá lọ sí òkè ọ̀hún, ẹ kọjá lọ sí Arẹwà yín, kẹ máa lọ máa tú ara yín bẹ̀, kẹ máa pàṣẹ òṣì. Àwọn oúnjẹ kínní emir, à ń jẹ emir, ọba làwa ń jẹ, ọba aládé òun làwa ń jẹ, ọba oní ìrùkẹ̀rẹ̀ òun làwa ń jẹ, àwọn oúnjẹ emir. So ẹ kó gbogbo gángálà yín, ẹ kó lọ sókè, ẹ máa bá wa ń sàlẹ̀ mọ́. So ẹ jẹ́ n play video, ẹ jẹ́ n play video ẹ̀ tó títí gbèsè ẹ̀dẹ̀ òun ni ẹnu ẹ̀ ló ń ṣe wọ́lọ́wọ́lọ́ yìí.
Ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ilẹ̀ Yorùbá ni. Àwọn oníṣẹ̀ṣe lẹ́nu wọn ní ilẹ̀ Yorùbá ni.
Ṣé ti gbọ́?
Ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n àwọn Yorùbá tí ń bẹ́ẹ̀ àdúgbò ọ̀dọ̀ ọlọ́ mùsùlùmí ni.
Ilẹ̀ ló tún jà sí o. Ilẹ̀ ṣe rójú ẹ̀.
Ojú ti ẹlẹ́gàn àbí ọ̀gùn tẹ́lẹ́gàn. Àní wọ́n ní ilẹ̀ Yorùbá ni.
Ọ̀bọ tó ń sọ̀rọ̀.
Ọ̀dà ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n àdúgbò ilẹ̀ mùsùlùmí ni.
Ọ̀bọ ọ̀dọ́ rẹ̀.
Abẹ́ẹ̀kọ́ ni. Kò sí ìṣẹ̀ṣe ń bẹ̀.
Ṣe gbọ́?
Ìṣẹ̀ṣe tí ń bẹ ń lọ ní òní gbé rí.
Ṣe gbọ́?
Wọ́n fara pamọ́ ni. Kò dẹ̀ sí ọ̀pọ̀ tẹ́lá ìṣẹ̀ṣe nílọ gbogbo ọmọ wọn ní ètò kan lè kéwú.
Ṣe
Wọ́n bẹ́ẹ̀ sọ yí pé Ìlọrin kọ́ padà ṣẹbọ ni o, wọn wàá máa bóyá sí.
Túlé túlé leléyìí o, ẹ tètè mú so o.
Wọ́n wá ń parọ́ fún wa pé àwọn Fúlàní ti gba Ìlọrin.
Ṣe gbọ́?
Ẹ̀yẹ wa nítorí wípé àfa àtọ̀kọ́ wọn ń ké nílọrin tí wọ́n ń pè ní Álímì.
À ń fẹjọ́ ẹ̀sùn yín sìn kó má di pé ó di gòbe.
Ó wá láti ilẹ̀ Haúsá ni àbí? Àwọn Yorùbá wá sì gbà wọlé kókó náà káwọn ké. Ẹ̀yà aláwo nínú ọba tẹ́ ń jẹ sáláwúsá mẹ́rin àbí èsù mẹ́ẹ̀ tí tọ́lá gbọ́ àwọn bàbá tó ṣe àwọn kalẹ̀ wọn ò kórìíra Haúsá àbẹ́ ọ̀kọ́ ni nítorí Islam ò fẹ́ kórìíra ẹ̀yà kankan, ọmọ àlè ní máa kórìíra ẹ̀yà kan àtẹni tó ní yòó pé.
Kó máa kọ́ àwọn tó. Ẹ ìwọ náà ẹ tẹ́ ń ṣe nìyẹn náà.
Ẹ dákun, ẹ̀yin ìyá yìí, ẹ̀yin lẹ́jọ́ pé Haúsá tá a wí tó bá gbé àtàkalẹ̀ tó bá lù ọ̀sà kalẹ̀ táwọn Yorùbá náà gbá takalẹ̀ tẹ́ bá lù ọ̀sà, èyí lẹ̀ mọ́ àdàbẹ̀yọ wọn, èyí lẹ̀ mọ́ trust, èyí lẹ̀ láìkì, ẹ má pàrọ̀ ẹ̀ sọ́.
Sórí yín pé ẹlẹ́lẹ́bọ lèèyàn kan. A like ẹ̀.
Haúsá dára lọ́wọ́ rẹ tẹ́lá àgbàpọ̀ lódodo.
A like wọn. Fìtínà tó ń kó wọ̀lú ni àwọn ọmọ Boko Haram, àwọn insurgent, àwọn tó ń da ìlú rú, tí wọ́n tó ń di oko wa láàmú, tó ń da àǹfààní oko wa láàmú. Àwọn ni àwọn náà ń gbàbọ̀dè. Ìwọ náà dẹ̀ wà nù wọn. Ẹbí lẹ jẹ́.
Ìgbà wọn jọ ń gbàgbọ́ àgbà ara wa níbì kan, ṣé kò sọ ọmọ wa tó ti lọ kọ́lé sílẹ̀ Haúsá? Bàbá ní a máa pa Haúsá níbì tó wọn bá pa tàwọn tí a náà kọ́, ta ni ó ṣòfò jù?
Ń tẹ́ ń fẹ́ tẹ́ ń dálẹ̀ náà nìyẹn náà.
Bí Fúlàní bá kọ́lé níbì kò lè kọ́ ju lé koríko lọ, yóò máa da màlúù káàkiri inú igbó.
Ń tẹ́ ń dálẹ̀ nìyẹn.
Ẹ̀wá ni a tún máa bínú rẹ̀.
Tẹ́ ń sọ pé ẹlẹ́bọ lèèyàn kan.
Ṣé kò sí Yorùbá tí ń gbé òkúta lórí ara wọn?
Ta lẹ́lẹ́bọ?
Kò sáwọn Yorùbá tẹ́ ti mú tẹ́ ń fa abẹ́ ara wọn. Ọmọ kan ní wọ́n tó rí lẹ́yìn tó jù sínú igbó, wọ́n ti gé orí ọmọ yẹn lọ.
Ẹ máa gbọ́ o.
Àwọn Yorùbá ní
Wọ́n láwọn Yorùbá ṣe tún gbọ́.
àwọn Yorùbá ní fi orí ẹlẹ́kùn tó bá mú orí náà gbé kúrò, ṣé mọ̀sálásí ẹ máa mú wa?
Ṣe gbọ́? Ṣe gbọ́ allegation burúkú tí òpònú yìí tó allege, allegation burúkú tó fi rá àwọn Yorùbá lára. Ó ní Yorùbá ló ń gé orí, àwọn náà ń gé ọrùn, àwọn náà ń gé pàtì tà. Ó ní Yorùbá ni, ó ní kò ń ṣe àwọn Haúsá. Ṣé ẹ rí pé ọmọ àlè lélẹ́yìí? Eléyìí ó fẹ́ tiná bọlé ni o. Eléyìí ó fẹ́ tiná bọlé ni. Ọmọ àlè tó ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Eléyìí ò ń ṣe Yorùbá o. Ẹ mú re o. Àwa ń sọ tiwa o. Ẹ mú re o. Gbogbo ohun tó ń sọ yìí, ohun tó máa fi túlé ni o. Túlé túlé ni o. Túlé túlé ni o. Wọ́n ní kí ó di kó ba lè gbọ́rọ̀. Òun la ṣe ń sọ létí ọmọ ẹ̀. Òun la ṣe ń sọ létí ẹ̀yin DSS àti ẹ̀yin ọlọ́pàá agbófinró. Ẹ bá mú arákùnrin yìí, ẹ mú dáadáa, ẹ lọ tẹ̀sí ọpọlọ ẹ̀. Ó dà pọ̀ ọpọlọ ẹ̀ kò ṣiṣẹ́ mọ́ o. Ẹ memory card ẹ̀ ó ti fọ́fọ́, ó ti bàjẹ́. So kẹ́ bá a tún ṣe memory card ẹ̀, ó ti eradicate, wọ́n ti bóyá fáírọ́ọ̀sì ti wọnú ẹ̀ ni. Ẹ kán lọ reform ẹ̀, torí gbogbo eléyìí tó ń sọ yìí, òun la fi ń fi sí létí kẹ́ gbọ́ ohun tó ń sọ lẹ́nu, jargons tó ń sọ, jákujàku tó ń sọ lẹ́nu. Eléyìí ò rọ́rọ̀ sọ o, torí ó máa rò pé òun preach ni, òun ẹ bóyá òun àwọn tiẹ̀ ló ń bá sọ. So la ṣe ń sọ fún yín, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín. Túlétúlé leléyìí.
Tó bá di gòbé ńsìnyìí wẹ́, ẹ jẹ́ kó gbóhùn sókè, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ó yá, sọ̀rọ̀.
Àwọn onímọ̀ lórí sáà ará ṣọ́ọ̀ṣì ní lórí.
Ṣẹ gbọ́?
Ẹlẹ́bọ ní lórí.
Ẹlẹ́bọ lórí.
Ẹ bá rí àfa àkàtà ẹ bá
Allegation ńlá ló ń fi kún àwọn ẹlẹ́bọ.
Ọ̀yà lọ bí ẹbọ ni.
Ṣẹ gbọ́?
Èyí ṣe Kùránì àti Bíbélì lọ́rọ̀ àbẹ́ ọ̀kọ́ ni ọ̀yà lọ bí ẹbọ ni àwọn aṣọ ọ̀fẹ́ bọ́ọ̀lẹ̀ nù.
Ṣe allegation burúkú.
Ọmọ ìyá Ẹ̀yà mẹ̀yà àníbìlẹ̀ ń bá kúlé lórí ẹja nàmọ́ ni ọwọ́ torí máa gbógun lẹ̀ ní bí wọ́n bá ti ń pa Yorùbá bí àná wọ́n bá sọ̀rọ̀ àǹdí.
Ọmọ àlè lélẹ́yìí, ó kàn sọ Yorùbá lẹ́nu ni o, ẹ má gbàgbọ́ o.
Wọ́n bá sọ̀rọ̀ àǹdí Yorùbá nínú wọn, àná bá máa para wọn. Ọlọ́run wa ní ẹ̀ha yẹn dànù, ẹ gbàgbé ẹ mẹ́sẹ̀ yẹn mọ́ etí ká ìgbà wípé ẹni bá mọ Ọlọ́run ní tó ní lọ́lá pẹ̀lú.
Gbẹnu ẹ sàn, gbẹnu ẹ sàn, ó rọrọ sọ ọ̀rọ̀ jákujàku ló ń sọ lẹ́nu, ọ̀rọ̀ rédèrèdè, ọ̀rọ̀ tí ò mórí pípé wá, ọ̀rọ̀ tí ò mú yẹ̀sì wá. Eléyìí fẹ́ túlù ni, túlùtúlù leléyìí, torí tó ń sọ pé tó ń condemn àwọn kan ìpẹ́lẹ́bọ ni wọ́n, ẹ́ tó ń condemn àwọn kan pẹ́lẹ́bọ ni wọ́n. Mi ò gbà pé eléyìí ò bá leléyìí, mi ò gbà. Bẹ́ẹ̀ náà ló ń bú àwọn òòṣà, ó ń bú Ṣàngó, ó ń bú Ọya, ó ń bú Ọbàtálá. Tó bá yẹ pé Yorùbá lélẹ̀, ṣé ó máa máa bú àwọn baba ńlá baba ẹ̀? Ọmọ àlè leléyìí, ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran lélẹ̀, ọmọ màálù, màálù àtọ̀ màálù náà fi bélè, torí ọpọlọ ẹ ti yòrò. Ó ń bú àwọn Ògún, ó ń bú Ṣàngó, ó ń bú àwọn Ọlọ́bàtálá. Kí náà rà ń gbà ẹ́? Ó dẹ̀ ṣe tiẹ̀, ẹ́ ṣe tiẹ̀. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra, òun náà sọ. Èyí wá ní kó máa yọ́ sí wọn lára. Ẹ kinní kan ó ṣe gbá, kinní kan ń gbẹ́bọ, ẹ ń gé ọrùn. Ṣé wọ́n gé lójú ẹ? Ṣe é pa allegation ńlá lélẹ̀, allegation ńlá lélẹ̀. Tán bá dẹ̀ tí mẹ́wọ̀n sí yìí, wọ́n máa wá bá káànú. Ẹ kí ni táńtọ́lọ́hún ṣe? Kò ṣe ìdá mẹ́wàá eléyìí tẹ́ fi lọ gbé, tẹ́ fi lọ kidnap ẹ̀. Eléyìí ló ń sọ kátàkátà lẹ́nu sí, kò sẹ́ni tó yà sọ́dọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ rò pé ó ń rọ̀rọ̀ sọ. Àwa ń wí tiwa o, àwa sọ tiwa o, a sọ tiwa o. Tó bá ti di gòbé báyìí, ẹ má sọ pé àsọ fún yín, ẹ má sọ pé àsọ o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ tètè ṣiṣẹ́ ọwọ́ yín. Tó bá dẹ̀ pa àwọn tó ń kówó èkówó ni, ẹ wá, ẹ lọ bá ń lé, ẹ lọ bá ń lé. Ìwó ló ń gbé, torí ó máa eléyìí máa túlù gbogbo ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ játijàti, kò mú yẹ̀sì wá. Ọ̀rọ̀ tí ò mú yẹ̀sì wá ni, ọ̀rọ̀ tí ò mọ orí pípé wá ni, ọ̀rọ̀ tí ò mú peace wá sílùú ni. Every time kó máa condemn Yorùbá nation, Yorùbá land wáyé. O dẹ̀ kọrí sílé baba ńlá baba ẹ ní ìlú àwọn kìíní bẹ́ẹ̀ yẹn. Ẹ kọrí sí ọ̀dọ̀ àwọn Gàmbàrí tẹ́tí wà náà. Àwọn oúnjẹ emir, ọba là ń jẹ, ọba ládé, ọba onírùkẹ̀rẹ̀ lọ́wọ́, ọba oníbàtà ẹyùn lẹ́sẹ̀, ìlẹ̀kẹ̀ ẹyùn ẹ. So òun làwa ń jẹ aládé lórí. So ẹ kó kángára yín, ẹ lọ sí ìlú yín, ẹ padà lọ sí ìlú yín. Tílẹ̀ Yorùbá ò bá wọ̀, a rò pé a lè ṣàánú yín ni. Ojú àánú la ṣe fún yín. A dẹ̀ mọ̀ pé olórí burúkú ló pọ̀ jù nínú yín. Nísìnyí ẹ wá fẹ́ máa mú ọmọ onílé lọ́wọ́, ẹ fẹ́ máa dí ọmọ onílé lọ́nà, ẹ fẹ́ máa dí ọmọ onílé lọ́nà nítorí pé wọ́n ti lànà fún yín. Ẹni tó gbé wèrè pọ̀n wá wọlé, òun náà ló máa gbé wèrè pọ̀n jáde. Òun lọ̀rọ̀ yín. Wọ́n dẹ̀ ní ẹ akèrègbè, òun ló máa júwe ibi tó máa fokùn sí lọ́rùn. Ẹ ti ń júwe ara yín báyìí, ẹ ti ń ṣàlàyé ara yín. A máa mọ bá ṣe ibi tá máa tì yín sí. A máa mọ ibi tá máa tì yín sí. Bóyá igbó Sangisa náà ní ibi táwọn ẹbí yín wà. Tó bá tó time, a máa tì yín jáde bẹ́ẹ̀, a máa tì yín sọ́dọ̀ wọn, kẹ́ máa bá àwọn apààyàn, àwọn Boko Haram yín, ẹ máa bá ṣe. Àwọn òun pààyàn nílùú wa, à ń géèyàn lọ́rùn. Ẹ̀yin náà lẹ kó gbogbo wàhálà wọlé. Kẹ́ máa ṣe bísímì láì kẹ́ gé ọmọ èèyàn lọ́rùn, kẹ́rẹ́ èèyàn ẹlẹ́jẹ̀ lọ́rùn, èèyàn tọ́lọ́run dá. Ṣèbó wà ní òfin Ọlọ́run, ó ní ẹ ò gbọ́dọ̀ pa ènìyàn. Ẹ pa èèyàn, ẹ tún wá máa pe orúkọ, ẹ tún wá ròpọ̀ Ọlọ́run mọ́ orúkọ Ọlọ́run, ẹ tún ròpọ̀ ẹ̀ mọ́. Irú àwọn ẹ̀sìn burúkú wo lè wọ̀ lọ́run ẹ́?
Ǹjẹ́ àti gba wèrè mẹ́sìn báyìí? Gbogbo àwọn aláàbọ̀ ara yìí, aláìsàn, ọpọlọ wọn ti yòrò. Àwọn aláàbọ̀ ara, àwọn ọlọ́pọlọ yòrò. Ẹ máa láì preach, ẹ ń preach gospel tiyín, ẹ wá máa fi dá tẹlòmíì lágbónú. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín o. Ẹ̀yin DSS, ẹ ṣiṣẹ́ yín, à ń ránṣẹ́ sí yín. Gbogbo gómìnà tó wà ní Ọ̀ṣun, Mr Governor Adeleke, ẹ bá wa yà sọ́dọ̀ máa yìí. Ó ní address number, ẹ bá wa yà sọ́dọ̀ ẹ̀, torí gbogbo fatafata tó ń sọ lórí social media yìí kò bá mú o. N tó bá kan ara lé, ó máa kan ara òde náà. N tó bá dẹ̀ kan ara òde, á kan ara lé. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ bá yà sọ́dọ̀ ẹ̀, bóyá ó nídìí medical check up, bóyá àgbo ẹ ti fẹ́, bóyá ó ti àgbo ẹ kò ṣiṣẹ́ mọ́, àgbo ò ṣiṣẹ́ mọ́. So kẹ́ bá wa place ẹ under medication. Àgbo ẹ ti wà watery, torí gbogbo fatafata tó ń sọ lẹ́nu yìí kò bá mú. Ọ̀nà àti túùlù ló ń wá. A dẹ̀ ń fi yé yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa yà sọ́dọ̀ ẹ o. Ẹ ṣé gan o, ẹ ṣé. God bless you guys.